Ẹ wo another office lélẹ̀ tí wọ́n ń pè ní Lifeboat Shop, níbi tí tá bá fẹ́ béèrè nípa ìbéèrè nípa etí olókun yìí, a lè béèrè níbi. Tá bá fẹ́ ra nǹkan, a lè rà. Ẹ wò, iṣẹ́ ni wọ́n create fún àwọn ènìyàn wọn. Ẹ wò, àwọn ọkọ̀ oríṣiríṣi ni wọ́n ń tà tó jẹ́ tíyàn lè fi ṣe bí nǹkan táwọn olóyìnbó ń pè ní souvenir tíyàn lè tọ́jú. Ẹ wò nípa ọkọ̀, nípa nǹkan oríṣiríṣi, nípa omi, nípa ajílẹ̀, nǹkan nǹkan ni wọ́n ń tà níbí báyìí. Èèyàn tún lè dá owó fún wọn fún bí àwọn charity. Ẹ wò, iṣẹ́ ni wọ́n fi eléyìí create fáwọn èèyàn wọn báyìí. Ta ló sọ pé ilẹ̀ Yorùbá ò lè dúró? Ta ló sọ pé kò sí nǹkan tá máa jẹ? Ta ló sọ pé ìyà máa jẹ wá? Àwọn ènìyàn tó máa ń sọrú yẹn, wọn ò ní ojú ọ̀kan. Táwọn bá tẹ̀ ní ojú ọ̀kan, wọ́n á bá àwọn tó ní ojú ọ̀kan rìn. Koiki Media, bring the world to your doorstep.